Ọmọọṣẹ́ wa ń sọ fún àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀sà ó lọ bá alàgbà jọ. Alàgbà ṣe ẹni fún mi ní nǹkan kan nínú kí lorúkọ èyí ní 5 meter. Wọ́n fún dẹ́rẹ́bà yìí ní nǹkan kan. Dẹ́rẹ́bà yìí wá ń sọ káàkiri gba ẹ̀tọ́ ó yẹ kán tiẹ̀ ṣíjú àánú wọn bó tiẹ̀ wá jẹ́ 1 meter péré kí wọ́n tẹ̀ sí. Ṣé lóòótọ́ ló yẹ kí wọ́n tẹ̀wó sí? Àbí kọ́kàn gbójú pé ó ṣe tiẹ̀ fọ́lọ́hún. Níbi tí mo ti ń bọ̀ ṣáájú kí n tó débi tí mò ń lọ. Ọ̀gá béèrè àkáǹtì. Àkáǹtì ìjọ yín mo ní di just let me do the token àbọ̀. Ń gbọ́ ọ̀gá gbà àkáǹtì nọ́mbà. Àfi pàpàpàpàṣẹ mọ̀ bẹ́kẹ̀ pé owó orí afẹ́fẹ́ nígbà tó wó mọ́ dénú ìjọ gbìbà. Ní wọ́n bá pe ọmọ ọ̀jọ́. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá yín o. Imagine kéèyàn gba kọ́ọ̀lù bóyá bí nǹkan bíi 4 hours kó wọ́n máa fi gba kọ́ọ̀lù gba mẹ́sẹ̀gì. Ẹ àní ẹ bá wa kí ọ̀gá yín. Ìyẹn wá ń wò pé a ṣe mẹ́sẹ̀gì kí ló dé tí mẹ́sítà wọn àgbà ń pè mí lọ báyìí. Ìpè yẹn ló wá ń yà lẹ́nu pé kí a lọ̀gá wa ṣe. Lọ́gàá tí ò fún ní 100,000 rí. Nígbò wá dalẹ́ tó jọ̀gá lẹ̀ ní travelling tí wọ́n lọ. Ló wá padà pé olùsọ ẹ ló sà mo ti ní tí ò bá tó kán bá wa ṣe sí. Lálàgbà àjọ wa ń sọ pé no no, ó ti tó. Ẹ mọye tọ́gà yín ṣe sá. Ọ̀gá yín ṣe 5 million sí wa. Págà lọmọ ṣẹ́ ṣe yẹn dírẹ́fà tí ò gbọ́ 100,000 rí. Ẹ má bínú, ṣe 5 million ṣe é wò dáadáa, ṣe é wo iye zero tó wà lẹ́yìn ẹ̀ ṣá? Ṣé kì í ṣe 500,000 lẹ́fẹ̀ẹ́ sọ́nà àṣẹ mi tẹ́mi ò bá tiẹ̀ wá mọ̀ ṣe pásítọ̀ kìíní náà ní mọ̀ ni. Gbọ́ pé 5 meter 5 meter 5 million ńlọgá ṣe. Ó ní ah, five ọ̀gá ṣe 5 million 500,000. Ẹ mọ̀ pé ní tọ́gà ò ṣe dáadáa sí ríbèlè ntàsí ó máa fún un 100,000. Mo ṣe sọ pé oore ojú ayé ńlẹ̀ lòmíì mọ́ ṣe. Bí at least ọ̀pẹ àmọ́ ta yìí fọmọṣẹ́ bí yìí kílẹ̀ tà fọmọṣẹ́ yín tẹ́ ẹ̀ fún 100,000 tẹ́ sì ń ṣe 5 meter síjọ wọn. Ẹ máa wá gbọ́. Ńgbà tó ń dénú ìjọ lọ́sẹ̀ tó tẹ̀ lọ́sẹ̀ tọ́gà ẹ̀ ṣe 5 meter yẹn tán. A tún sọ fún un pé ọ̀gá ẹ̀ tó ń ṣe 5 million sí wa ọ̀tọ̀ lẹ́ni tá a lọ kí kákan tí ẹ lọ yọjú sí ká ṣàdúrà fún wọn. Ó pe ọ̀gá lóòótọ́ pé àwọn ọ̀jọ́ wá fẹ́ wá kí yín jẹ́ mọ̀ pé ẹni tó ti ṣe dáadáa sí wàá wò pé jẹ́ kí n welcome wọn kọ́ mọ́ bọ̀. Ó bá sọ fọ́gà ọ̀gá ní nọ̀nọ̀nọ̀nà now they are highly welcome. Ó bá di gbàgbùrù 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 ń jọ Sunday ni ó bá gbalé ọ̀gá lọ. Ńgbà àwọn débẹ̀ ilọ̀gá àjọba tún gbẹnu ń gbọ̀n ṣàdúrà tán. Ẹ next week ní nǹkan tá a fẹ́ ṣe adẹ̀fẹ́kẹ́ wà mẹ́kọ́kọ́ tí ẹ di sísọ́ọ̀sì mú pẹ̀lú àwọn èèyàn kẹ́ ẹ bá wọn gé. Ńgbà wọn sọ bẹ́ẹ̀ fọ́gà. Ọ̀gá ní ṣe Sunday tó máa tẹ̀lé lẹ́yìn ni. Pẹ̀lú ògo Ọlọ́run a máa débẹ̀. Ńgbọ́ ọ̀gá débẹ̀ Sunday pé lóòótọ́. Ṣé ẹ mọ̀ pọ́gà ti tẹ 5 meter tẹ́lẹ̀? Ni a mú sísọ́ọ̀sì gbọ̀rọ̀ lọ́gà lọ́wọ́ lóòótọ́. Ọ̀gá náà ṣàdúrà ẹ mọ̀ olówó kì í ṣàdúrà púpọ̀. In the mighty name of Jesus. Ọ̀gá bá gé kinní yẹn ń gògé pé kú. Ó tún wá promise wọn. Ó kàn ní ẹ má yẹ kí n promise tó máa ń gbàgbé nǹkan. I think the account is still with me. Ọ̀gá ló ń sọ bẹ́ẹ̀. Ọmọ ọṣẹ́ dẹ́rẹ́bà ń wò báyìí ó ń mírí sọ́kọ̀ bẹ́ẹ̀ àbọ̀gà wa kọ́. Àbọ̀gà ń ṣèrànràn ni. Nígbà ọ̀gá gé tán kọ̀ tún ṣe paun báyìí ó tún worí fóònù ó sì rá àkáǹtì yẹn ń bẹ̀. Dà pé beneficiary ńlá àkáǹtì wa. Ó kọ̀ tẹ́ pékúpékú pé àfi tánkún tánkún. Ní láti tún dúgbẹ̀mù èlò. Ńgbà ọ̀gá gé tán ló tún ṣe transfer míì lẹ́yìn tó ti ṣe tẹ́lẹ̀. Ó tún transfer another 5 million síjọ lójú ayé owó kárí mi. Ó kàn sọ yẹn sínú máìkì ni pé another ₦5 million, everybody shout hallelujah. A ní ọ̀rọ̀ owó tí ò ní pọ́n hallelujah lé. Bí mọ́ọ̀mù gan rówó ṣàlàwọ̀ akíbarú ẹ̀ kò ní í fèdè kó sọ. Allahu akbar, Allahu akbar. Bàbá yìí ẹ fi tẹ̀jú wíìdì lẹ̀. Bàbá mi bá lọ Sàwùdí tó kéwú tán. Gbò bá dé Nàìjíríà ló ń padà bọ̀. Kò ríbi tí ó ti lo lárúbá mọ́ yóò máa wá sọ sáwọn adìyẹ ládùúgbò. Bádìyẹ bá ṣe kúkúrú kúkúrú kúkúrú. Àbá yẹn wá mi rí wájú ta ní aka ìkúlù díìkì yẹ díìkì mọ́ ni ẹ̀yin lẹ́yìn sọ fún wa pé gbogbo àkùkọ ní ọkọ̀ lásìkò tiẹ̀. Ọmọọṣẹ́ wa ń wò pé kí ló ń ṣọ̀gá yìí ná. Kò sí wàhálà. Nígbà tó ga lọ Sunday tó tẹ̀lé ọjọ́ tí wọ́n ṣe ṣíṣe. Ọmọọṣẹ́ wa ń sọ fún àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀sà ó lọ bá alàgbà jọ. Alàgbà ṣe ẹni fún mi ní nǹkan kan nínú kí lorúkọ èyí ní 5 meter. Àwọn alàgbà àjọ wa ń wò pé iṣẹ́ Ọlọ́run ló ṣe náà. Ẹgbọ́n gbà tọmọ ọṣẹ́ yẹn tí ó jèrè 100,000 lára ọ̀gá rí. Tó wá lọ bá àwọn alàgbà àjọ àwọn àlùfáà àjọ. Pé àìsà 10 meter àárí yìí tó kọ́kọ́ wọlé àtúnrí kejì. Alàgbà àjọ wa fárígá pé àgbẹ̀ olówó kan tó fẹ́ gbàjà Jésù ló ṣiṣẹ́ fún. Àìmọ̀ yóò kọ Jésù tí kò wá fi ń gbá àwọn èèyàn. Àìmọ̀ yóò kọ ànábì. Èèyàn kan sọ pé ó kéhun tó ṣẹlẹ̀ sí Jésù àtànábì ẹ sọ pé kó ṣẹlẹ̀ sí yín. Wọ́n máa máa sékè ni. Tó gẹ́ẹ̀tì ohun tí mo sọ báyìí sékè yìí tí wọ́n bá ti ń sékè ó ti ń sá padà nìyẹn. Wọ́n fún dẹ́rẹ́bà yìí ní nǹkan kan. Dẹ́rẹ́bà yìí wá ń sọ káàkiri gba ẹ̀tọ́ ó yẹ kán tiẹ̀ ṣíjú àánú wọn bó tiẹ̀ wá jẹ́ 1 meter péré kí wọ́n tẹ̀ sí. Délé òótọ́ ló yẹ kí wọ́n tẹ̀wó sí. Àbí kọ́kàn gbójú pé ó ṣe tiẹ̀ fọ́lọ́hún. Àti báwo lẹni tí yà ń jẹ́ ṣe mọ́ ṣe tiẹ̀ fọ́lọ́hún tí sì ń bólówó ṣiṣẹ́ títí ń tẹ 10 meter. Ṣó yẹ kán tẹ̀wó sí i lóòótọ́ àbí kò yẹ kán tẹ̀wó? Sáwọn ọ̀jọ́ yẹn ṣe dáadáa àbí wọn ò ṣe dáadáa? Adéníjì kí náà sọ mẹ́ta ó yẹ kí wọ́n fún un lówó náà. Àwọn ò ṣe dáadáa o. Odùwọlé dáre ṣẹ̀sán. Ó ní you should not expect any rebate from the church. Okay. Ààrẹ Zaka. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ fún ó kéré jù ní 2 million. Àwọn pásítọ̀ wọn fárígá ni ó.
Wọ́n ní iṣẹ́ Ọlọ́run ló ń ṣe. Àwọn kan ló yẹ kán fún un lówó, àwọn kan ní kò yẹ kán fún un lówó. Ẹ dúró ná, sówó tí bàbá yẹn tẹ̀ 10 meter yẹn, ṣé ṣọ́ọ̀ṣì náà fẹ́ ná gbogbo ẹ̀ sí tán? Òun ó ṣe kò ṣe, àwọn pásítọ̀ náà mọ́ pọ́n láńbẹ̀. Bá sì jẹ́nu mọ́ṣáláṣí náà ní gbogbo owó tí wọ́n bá fún àwọn ìmọ̀ọ́mù náà kọ́ ní ìmọ̀ọ́mù rẹ́mí tìsákàǹtì mọ́ṣáláṣí kò yé yí. Tó yẹ kí wọ́n fún un lówó, ṣé kò yẹ kí wọ́n fún un lówó? Tó bá yẹ kán fún un, kí ló dé? Tí ò bá yẹ kán fún un, kí ló fà á? Ọdún sí Olúwa ṣeun. Wọ́n ní he should explain to the pastor that his boss has never helped him once, and also the pastor to pray for him so that his boss will help his career instead of sharing part of the money. Okay. Àwọn èèyàn wọ́n ti dá ẹjọ́ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ yanturu. Ẹ gbọ́, ọkọ̀ ò ní kún títí báyìí kó má gba ẹ bá mi kíyà mi lábúlé. Abádébi iṣẹ́ àṣeṣẹ́, adébi iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Adébi ẹ̀yìn má kọ ẹ pé kí wọ́n mú nǹkan míì lé lọ́wọ́. Àwọn èèyàn ti dájọ́ yẹn. Ẹja dé agbọ́nrin àgbà ló tó rò ó lọ. Ọba ló tẹ́ yín erin fọn. Mo máa na orin kan sórí afẹ́fẹ́. Ẹ ti mọ tí mo ń béèrè ń bẹ̀ torí àwọn àgbàlagbà. Bẹ̀tì nígbà míì, maturity has nothing to do with age ni Yorùbá fi máa ń sọ pé àgbà ò kọ́gbọ́n. Ẹ máa ọ̀rọ̀ ọmọ kékeré a sì sọ̀rọ̀ ńgbà míì wọ́n á ní ńṣe mo rò pàgbà àlágbà kan o. Ẹ sì rágbà mi a sì jọ̀rọ̀ bàtàkù ẹ sì pa àgbàládé ń pè yín. Níwà àgbà báyìí ní ìwakọ̀ àgbà. Ọmọ kékeré tẹ́ rí yẹn ní ìwakọ̀ epo. Bí n bá ti rí máìkì ń tó wà nù mí mọ́mọ́ sáré wá sókè. Ọmọ fi gbogbo ẹ̀ gbéra wọn kétò mọ́ dọ́ọ̀lù kétò mọ́ wíìkì kẹ́yìn tẹ́ ń gbọ́ ọmọ síìkì. Ẹ farabalẹ̀ gbọ́ orin tí mo mọ́ play. Gbogbo ẹ̀yin àgbààgbà fìrì yọ̀yọ̀ nù ilé. Ẹnìkan ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń ṣètò kó mọ́ róòlù yìí. Ṣé ẹ mọ́ ń gbé nǹkan kan mi ni? Kò sí nǹkan kan tá ń gbé mi. Ẹni àfiránú ayé lọ̀rọ̀ Déyínká ó yàtọ̀ sẹ́ni tí wọ́n ń kọ́ fún. Kí lóyìnbó nǹkan márààrún yìí? Kí lóyìnbó igba ìgbà igba ìgbà ìgbà? Ó máa ṣojú òpó lẹ̀ ń bí. Kí lóyìnbó igba ìgbà igba ìgbà ìgbà? Márùn ní nǹkan tí mo dárúkọ. Ẹ̀hẹ́n mọ́ ọkọ́. Ó yá, kí lóyìnbó márààrún yẹn sà?
Igba calabash.
Ok.
Igba rope.
Ìgbà. Òun ni róòpù, ok.
Igba 200.
Ok.
Igba time.
Ok.
3,000 no? Igba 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 like garden.
Ó dà, ẹ máa bẹ́tò bọ̀, tẹ́ bá gbà máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ok, ó yá.
Igba calabash.
Ẹnì sọ́lẹ̀.
Igba time.
Ok.
200. Igba.
Ok. Ọ̀la ó yẹ ẹgbẹ́ mi débẹ̀ sà látàṣẹ́rò.
Igba calabash.
Ok.
Igba sísì. Igba 200.
Ó dà.
Igba garden egg.
Ok.
Igba rope.
Ok, ẹ ṣé, tẹ́ bá gbà máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Igba ìgbà igba ìgbà igba ìgbà igba ìgbà remi dòdò rere dòmí remi dòdò rere dòmí. Ọ̀tọ̀ọ̀tọ̀ làmì orí gbogbo ẹ̀. Igba ìgbà igba ìgbà remi dòdò rere dòmí.
Aláàjì Káyọ̀dé láti lẹ́gbà.
Aláàjì látẹlẹ́gà, àwọn ọmọ yóò ní ṣeré lẹ́gà, ó yá, ẹ tètè já lọ sáàsáà.
Agbẹ́ni fáyẹ̀dé orí òní gbà mí.
Àmì Ọlọ́run tí yín náà ò ní tánú ayé sà.
Ọpọlọ òní jọba.
Àmì àmì àmì.
Ọwọ́ àmọ́ òkè wọn.
Àmì sà.
Ẹ̀kọ́ pọ̀ nǹkan gbogbo àwọn Yorùbá tó rà wọ́n tí kékeré fún wọn gbọ́ Yorùbá náà.
Ó tójú sú wa sà.
Ọkọ̀ náà ò ní jẹ́ ọpọlọ ìjọba.
Àmì sà, àmì sà.
Igba Yemi, that is calabash.
Ok.
Igba dodo, that is time.
Ok.
Igba rere, that is 200.
Ok.
Igba domi, that is garden egg.
Ok.
Igba odò, that is climbing rope.
Ok, climbing rope, climbing rope. Ok, ẹ ṣé sà, ẹ ṣé sà. Mo ń bọ̀, ẹ já kó mbẹ̀. Ká bọ́ sí abala ilé ìta máa ti ń fi ètè òkè gbá tìsàlẹ̀. Abala ọ̀rọ̀ afarajọra ni mo fẹ́ bọ́ sí. Ok, lábala ọ̀rọ̀ afarajọra. Eléyìí ló pa majority wa papọ̀. Okùn tó dé gbogbo wa, bọ́ǹdì tó so wá pọ̀ nìyẹn. Nǹkan tá a fẹ́ sọ rè máa kọ́kọ́ pè díẹ̀díẹ̀. Bọ̀tí tẹ́ḿpò ló máa já yín lónìí. A pé labalábá ṣubú làlàbá. Làlàbá bá lálabalábá lábàrá pa á. Mélòó lára labalábá lára bàrà làbà? So simple. Kí ni oríire tẹ́ rí yẹ òférò? Kò sì sóríire kan báyìí inú òkùnkùn. Àfi kejì ẹ̀ tá à ní dákọ lórí afẹ́fẹ́. A ò wá ní ṣèyẹn tọmọtọmọ. Ẹ máa wá gbọ́ tempo. Ẹnìkan ní mo ti mọ̀ pé máa sọ̀rọ̀ tempo. Ẹ já tètè gba express ní pákánpákán. Ẹ máa sọ pé labalábá ṣubú làlàbá làlàbá bá labalábá lábàrá pa, mélòó lára labalábá lára bàrá làbà. Ẹ̀ẹ̀mejì ni, ẹ má dara yín láàmú, tó bá simple èyí pè lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì péré ni. Labalábá ṣubú làlàbá làlàbá bá labalábá lábàrá pa, mélòó lára labalábá lára bàrá làbà. Labalábá ṣubú làlàbá làlàbá bá labalábá lábàrá pa, mélòó lára labalábá lára bàrá làbà. Ẹ wá gbé ẹnu yẹn pákánpákán sà, bá ń kọrúkọ wọn, kílẹ̀ korúkọ yín sà.
Àdìsá Àpọ̀dún.
Ok, mo ti ẹrù pàdé sáfẹ́rẹ́ bí ẹkùn ni. Ó yá, ó yá sà, ó yá, ẹ gbé kínní ilẹ̀ sà.
Labalábá ṣubú làlàbà labalábá labalábá pa. Labalábá ṣubú làlàbà labalábá labalábá pa.
Ok, bàbá mi, ẹ pàtẹ́wọ́ fúnra yín sà, ṣé èsè pé rò pọ̀ nbí tẹ́ wà sà?
Ọgbà ọgbà.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan, ẹ máa bá àbọ̀tẹ́ bá gbà máa jí ẹ mọ̀. Bàbá ní bàbá pa bàbá pa bàbá pa ẹ ló ta ló wà lójú òpó.
Labalábá ṣubú làlàbà labalábá labalábá pa ní labalábá labalábá.
Ok, mélòó lára labalábá lára àlàbá àbàrà? Ok. Ẹ máa gbọ́ tẹ́ḿpò yẹn dáadáa, ó sì ń bú bàjẹ́. Labalábá ṣubú làlàbá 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 labalábàrà pa mélòó lára labalábá lára àbàrà àlàbá labalábá ṣubú làlàbá ó ti yé eyín náà.
Láti ọba tuntun.
Látọ̀ bá ń toko ìsọyé ti pọ̀ jù ẹgbẹ́ ẹlẹ́ mò ń rẹ́rìn fún yín, ẹ̀yin náà ń rẹ́rìn fún mi padà.
Bó ṣe yẹ kó rẹ́rìn nísìnyí yẹn kò sí ìrònú.
Ìrònú kẹ́ ẹ fètò tí a parònú rẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni sùn ṣé ká kọ́ rẹ́rìn lọ́nà bí ọlẹ́ ọlọ́run ó yá ó yá ṣé orí yá yìí gan ọlọ́run á ṣe àdúgbò lọ́wọ́ ó yá ẹja lọ́mọ.
Labalábá.
Ó di gbàgbós, ẹ tún mú, ẹ tún mú, ẹ má sùn bò mí lójú, ẹ tún mú, ẹ tún mú, ó yá. Yẹn fẹ́ rùn mọ́ mi lójú, èmi.
Labalábá ṣubú lọ́wọ́ àlàbà labalábá.
Ok. Ah, owó àlàbá ò bá labalábá yẹn dáadáa ni ẹ passport.
Mo ní ọwọ́ àlàbá ò bá labalábá.
Ọlọ́run ọba ń gbọ́, ó ṣe labalábá mú ni, ó ṣe labalábá mú gbé díẹ̀ lókun.
Dámilọ́lá láti lẹ́mẹ̀.
Ah, Dámilọ́lá, Dámilọ́lá, wọ́n máa gbà ó yẹ ẹja lọ Dámilọ́lá láti lẹ́mẹ́.
Labalábá ṣubú làlàbà làlàbà labalábá labalábá lábàrá pa mélòó lára àlàbà àbàrà labalábá.
Ẹ Dámì, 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 ẹni sùúrù bá ń kọ Dámilọ́lá ẹlẹ̀, Ọlọ́run dẹ̀ máa dá gbogbo wa lọ́lá, ó yẹ ẹ tún mú kẹ́ wá fast pẹ̀lú ẹ̀.
Labalábá ṣubú làlàbà làlàbà labalábá labalábá pa mélòó lára àlàbà mélòó lára àbà. Oh, let me say it again.
Ah, ìta sápá yìí lórí, ó ti sápá yín lórí. Ó yá, ó yá, yá, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ó yá, one, two, ready, go, let's go there.
Labalábá ṣubú làlàbà labalábá làlàbà labalábá lábàrá pa mélòó lára bàbàrà làbà lára àbàrà labalábá.
Ayayaya, ẹ má bínú ṣe.
Labalábá ṣubú làlàbà. Labalábá labalábá lábàrá pa mélòó lábàrá labalábá lára bàrà làbà.
Àwọn nǹkan kan wà tí ò ṣeé fè kó pè láyé, Èkó ni ò jẹ́ kẹ́ ẹ̀gbá mílíọ̀nù lára àbúrò láì ṣe Fọláṣadé tó unique. Níbo lẹ wà? Sínú ilé lẹ wà? Sínú ilé lẹ wà mà? Inú ilé lẹ wà. Ẹ jáde síta, ẹ wo bójú ọjọ́ ṣe rí, tójò bá fẹ́ rọ̀ ẹ gbé mi, ẹ gbé mi, ṣe ẹ ti gbọ́ ìsọ̀yè tó tó láyé yìí ó sì ẹ ṣe o. Ó wà jẹ́ ó dẹ̀ ká mi lára ṣá. Ẹ̀yin ará alẹ́ mẹ́ má bínú, ẹ forgive mi, ṣe ẹ ti gbọ́ kẹ́ ẹ dẹ̀ forgive ẹ. Mélòó lára labalábá lára brother yé yé, let me say it again.
Ẹ kú iṣẹ́ káàkárọ̀.
Ọlọ́run ni o. Ah, ìyá mi Dorcas, Dorcas, ó yẹ ẹja lọ ìyá mi.
Labalábá ṣubú làlàbà làlàbá bá labalábá lábàrá pàrà mélòó lára labalábá lára.
Ẹ ìyá Dorcas. Ìyá Dorcas.
Labalábá ṣubú, labalábá ṣubú làlàbà làlàbá bá làlàbá lábàrá mélòó lára bá.
Ẹni ó fè kó pè tẹ́lẹ̀ ọgbà ẹ̀gbá yẹn ò tún wá jẹ́ kẹ́yìn náà gbà labalábá ṣubú làlàbà làlàbà náà bá lálàbí para. Ìyá mi Dorcas, ẹ máa mójútó káàtó pẹ̀lú orúkọ yín, ẹ ṣé mà. Àwọn èèyàn ti ń gbé labalábá ṣubú làlàbà làlàbà náà bá làlàbà lábàlábà. Ó yá, tí Mákindé bá máa yín Mákindé, ẹja mọ̀ bíi ti Fásulẹ̀.
Labalábá ṣubú làlàbà làlàbà bá làlàbá lábàrá mélòó ni ara àlàbá lára labalábá.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Mákindé Ọlárẹ̀wájú.
Báńkọ Mákindé Ọlárẹ̀wájú ilẹ̀, báńkọ 5 mátì kọ 5 yẹn tán ṣe kọ́ ní ààfù. Ó yá, Mákindé Ọlárẹ̀wájú, ẹ̀ tún mú wá.
Labalábá ṣubú làlàbà làlàbà bá làlàbá lábàlá mélòó lára àlà mélòó lára labalábá lára labalábá.
Mákindé ọ̀rá kí mú wá mọ́ mà wá ṣe báyìí o. Wọ́n dẹ̀ kọ́kọ́ gbé kàrámọ̀ wọlé. Mákindé lorúkọ mi láti kíni wọ́n ti há kíní yẹn sórí. Labalábá ṣubú làlà ó dẹ̀ dẹ̀ mo dẹ̀ ń gbọ́ para, mo ń gbọ́ para poro. Jẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ yìí náà.
Labalábá ṣubú làlàbà.
Ok.
Labalábá ṣubú là.
Ok. Ẹ mọ nǹkan tó pa mí lẹ́rìn. Kéèyàn máa send WhatsApp voice note kó sì máa dá para ẹ̀ lẹ́rìn inú ilé. Labalábá ṣubú làlà wọ́n dẹ̀ dẹ̀. Ẹlòmíì ti ṣe rìhásà burúkú burúkú. Kò gẹ́ẹ̀tì ẹ̀ wọ́n má dẹ̀ sẹ́ni ẹ̀ sí o máa darúkọ mi gbàǹdù.
Labalábá ṣubú làlàbà làlàbà bá làlàbà lábalábà rà pa mélòó lára labalábá lára àlàbà. Labalábá ṣubú làlàbà làlàbà bá làlàbà lábalábà rà pa mélòó lára Labalábá lára àlàbà.
Ṣó tán? Ṣé mo sọ fún yín? Ẹ wàá fi lára àbàrá àlàbá sí i. Atẹ́gùn ò ní gbé yín lulẹ̀ bá ń gbé pè. Ó ń ṣẹ́jú wá pé wá pé wá pé wá pé ẹ̀ ló.
Labalábá ṣubú làbàrà. Làlà bàbá làlàbá lábàlábàrà Mélòó làbàrà labalábá lára àlàbà.
pa. Ṣé mo tẹ́yìn náà pè yẹn ṣó kọ̀rẹ́ẹ̀tì? Labalábá ṣubú làlàbà. Wọ́n á ní labalábá ṣubú làbàrà. Kí ló dé àbàrà ta ni labalábá ṣubú lù? Hello. Ah, Mr. Toyib.
Labalábá ṣubú làlàbà làlàbà bàbá.
Bọ̀dá Toyib. Bọ̀dá Toyib. Bọ̀dá Toyib.
Labalábá ṣubú làlàbà.
Bọ̀dá Toyib, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fà ara ṣe òye ẹ concentrate pẹ̀lú Splash FM. Ẹ gbọ́ yìí ná.
Labalábá ṣubú làlàbà. Làlàbà bá ṣubú lu labalábá. Mélòó lè lára àlàbà lára labalábá.
Ṣé àlàbà ló ṣubú lu labalábá?
Labalábá ṣubú làlàbà.
Yes.
Làlàbà bá làlàbà bá labalábá lábà lábàrà.
Ó di wàmù.
Mélòó ni àlà àlàbà lára labalábá?
Ó ṣé ìyá mi Àjàyí máa gbádùn ṣo ti gbọ́.
Pẹ̀lú àlàyé àdìsàgbọ́.
Ah, Àlàní làkọ para jẹyọ odó kan ó yẹ ẹgbẹ́ mi débẹ̀ sà.
Labalábá ṣubú làlàbà làlàbá bá labalábá lábàrá pa.
Ok.
Mélòó lára àbàrà àlàbà lára labalábá. Labalábá ṣubú làlàbà làlàbá bá labalábá lábàrá pa. Mélòó lára àbàrà àlàbà lára labalábá.
Ayayaya, mélòó lára àbàrà àlàbà lára labalábá yàyà díẹ̀ lókun.
Labalábá ṣubú làlàbà làlàbà bá labalábá lábàrá mélòó lára labalábá lára àbàrà àlàbà.
Bọ̀dá Yínká.
Labalábá ṣubú làlàbà.
Bọ̀dá Yínká, mo fẹ́ fún yín lẹ́xpo, ẹ fi pa á sí ẹ ti yọ pa á kú ònú tọ̀dọ̀ tí ó yẹ ẹ tún un mú.
Labalábá lábà yóò pa yóò lára labalábá lára àbàrá.
Ẹ fẹ́ gẹ́ẹ̀tì ibi tí pa yẹn wà mọ́ ó yá.
Labalábá ṣubú làlàbà làbá pa yóò lára labalábá lára.
Labalábá ṣubú làlàbà làbàbà bá labalábá lábàrá.
Yes. Pa.
Mélòó lára labalábá lára àlàbá.
Ayayaya, Mọ́nsúrà, ibo lẹ wà? Inú ilé àbíta? Ṣé inú ilé lẹ wà? Ẹ lọ pa fáànù tí iná bá wà ṣe ti gbọ́ ó léwu. Ẹ ṣeun, ẹ ṣeun, ó yẹ ẹgbẹ́ wa débẹ̀ léde Ẹ̀gbá.
Labalábá ṣubú làlàbà. Àlàbà bá làlàbà bá lábàrá pa.
Wẹ̀mù.
Mélòó lára labalábá lára àbàrá àlàbà.
Ok.
Labalábá ṣubú làlàbà.
Ìṣó.
Àlàbà bá làlàbà lábàrá pa.
Ẹ gbé sókè.
Mélòó lára labalábá lára àbàrá àlàbà.
Ilé àsò yẹ ẹ dúró ń bẹ̀, ẹ máa gbọ́ mi ìfẹ́ kí tẹ́ḿpò já yín. Ẹ máa wá gbọ́ labalábá ṣubú làlàbá làlàbá bá labalábá lábàrá pa mélòó lára labalábá lára àbàrá àlàbà. Ẹ rí bí mo ṣe sọ, yẹ tẹ̀lé mi bẹ́ẹ̀.
Labalábá ṣubú làlàbà làlàbà bá làlàbà lábàrá pa. Mélòó lára labalábá lára àbàrá àlàbà.
Ayaya.
Labalábá ṣubú làlàbà làbàbá làlàbà lábàrá pa. Mélòó lára labalábá lára àlàbà là.
Iliasu gorí kìíní ìgbàgbó. Iliasu, ẹ máa lọ játa fáwọn ará àdúgbò, ẹ ṣé, ẹ ṣé.